Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo ti gbé ilé ayé lọ́wọ́. Who is this man here? This is troublemaker. I'm going to cast you today. Hi guys, look at the troublemaker I found on social media today. He's a pretender. He's troublemaker. Hello. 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 Look at the one and only troublemaker we have in this house. I'm gonna cast him. Look at the one and only troublemaker. Hi guys. Hello. Hello. Good morning. Ego Swengu, Ego Swengu, Ego Swengu, good morning. Ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. I want to cast this troublemaker in this house. Look at him. He's a troublemaker. Disturbing my peace in this house. Wọ́n á wò pé kí ni mo lè ṣe o. Good morning. Aminat Ọláyíwọlá, ẹ káàárọ̀. Hi guys. Mo fẹ́ cast the troublemaker fún yín. Why are you pretending like you are sleeping? Hey. Hey. Kí ló tẹ́ pretend bẹ́ẹ̀ tó ń sùn? Oorun wo ló ń sùn, Adé? Oníwàhálà ni ẹ̀ náà. Ṣé bó ń dààmú mi látẹ̀kàn ni? Torí mo ṣe go live kò lè ráyè. Káwọn èèyàn lè rí ẹ pé oníwàhálà ni ẹ.
Ṣé kí wọ́n lè sùn?
Ẹ́
Ṣé kí má sùn?
Oorun wo ló ń sùn? Hi guys. Egungun patient, good morning. Now look at this man here. This man you are seeing here is a troublemaker. He loves trouble. He has been troubling me since morning. Àti aago 5 5 lọkọ mi ti jí mi. Ẹjọ́ là ń rò kúrà. Tẹ́ bá ń gbọ́ kéèyàn máa rojọ́, ẹjọ́, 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 ẹjọ́ là ń rò kúrà. Now he's disturbing me. Oyindamola Ọlájùmọ̀kẹ́, good morning. So guys, ibo lẹ́wọ̀n tí mo lè throw arákùnrin sí? I want to throw him away. Don't pretend like you are sleeping. Hey, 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 open your eyes. Don't touch me. Open your ọ̀rìn ìtànígà. Open your eyes. Look at the troublemaker here. Kí ló tó nǹka ọ̀gbẹ́ni gbẹ́sẹ̀ má gbẹ́sẹ̀ lé mi, má gbẹ́sẹ̀. Oníkìní. Òtútù òṣìwò ló mú ẹ nínú ooru, Adé? Òtútù mú wọ nínú ooru àbó ó fẹ́ wá wàhálà? Òtútù wo ló ń wà? Ẹ wò, ẹ wojú ọmọkùnrin yìí. Jẹ́ kí n light fóònù mi dé. Fóònù mi ò light dáadáa. Ẹ wojú ọmọkùnrin yìí, ṣé ẹ ń rojú ẹ? Ṣé ẹ ń rojú ẹ? Jẹ́ òbí àmọ̀lẹ́ light fóònù mi. Ẹ wojú ẹ. It's a troublemaker. This is companionship. Enjoy. No, I don't want companionship. You guys should warn him. You should leave me the hell alone. Má fún mi. Fún mi. You, hi guys, come and warn him to leave me alone. He's a troublemaker. This man here will be cuddling, cuddling, cuddling you. I don't want. Rashidat Alimo, good morning. Gbogbo yín, ẹ káàárọ̀. Ìkọ́ tí mo ti torí ẹ̀ pè yín ní kẹ́ bá mi ṣe. Adé mi, súnmọ́, má súnmọ́ mi. Òtútù òṣìwò ló mú ẹ nínú ooru burúkú yìí? Kò sí kìnnì.
Òtútù wà lẹ́nu.
Ó ní tìjú, odidi Odidi, look at him, look at him. Ẹjọ́júmọ́ a máa ká mọ́ ẹ, a máa ká mọ́ ẹ, kò ń sún yín ni, kò ń sún yín ni. Hey, ẹni tó bá rí ẹ, wọ́n sọ pé, "Ah, the man is so calm, is gentle." Wọ́n mọ̀ pé wọ́n ń dín ṣìṣì, wọ́n dín ṣìṣì lórí ẹ̀, Adémi.
Gbogbo ọmọ bẹ́ẹ̀.
Funky FKY, how are you? Ẹni tó bá rí ẹ, wọ́n á ní is a gentleman.
Ọmọ bẹ́ẹ̀, gbogbo ọmọ ọmọ.
Wọ́n mọ̀ pé kí ni?
Gentleman ni mí.
Ìwọ gentle?
Pé mo wà.
Ìwọ tó yẹ pé èèyàn burúkú. Ókè, kí ló dé tó jí mi láago 5, tó wá bẹ̀rẹ̀ sí ní fi ẹjọ́ pa mí? Kí ló dé tó jí mi láago 5, Adé?
Rojọ́.
Èmi rojọ́?
Ìbàjọ́ ń rojọ́ ni.
Èmi báyìí rojọ́?
Ìbàjọ́ ń rojọ́ náà ni.
Ẹ but ó mọ̀ pé mò ń sùn, kí ló dé tó jí mi kí kò jẹ́ kí n máa rojọ́?
Ìwọ ló kọ́ jí mi ni.
Adé, búra sí.
Ìwọ kọ́ ló kọ́ fẹsẹ̀ gbà mí.
Èmi fẹsẹ̀ gbá ẹ? Búra sí.
Ìwọ kọ́ ló kọ́ kiss mi nígbà tí mò ń sùn.
Búra sí tí n bá kiss. Ojú oorun mo wà, sójú oorun mo ti kiss, Adé?
Ìgbà tó lajú, ó kiss mi.
Búra sí tí n bá lajú.
Ìgbà tó wá kiss mi báyìí, bóyá wọnú agbárí mi lọ nìyẹn.
Ó wọnú agbárí tiwọ lọ.
Ẹ.
Ah, ọkọ mi lè lọ parọ́ mọ́ ọ̀yàn ní court. Adé, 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 mo fẹ́ fi ẹ ṣe give away. Ó ti sú mi. I think I'm done. I'm done with this marriage. I am done. Torí wọ́n ní single life máa ń dùn. Mo rí Nkechi, ó lóun ní single life. Ṣé tí ó bá wà married gan, it's a problem, because you will not sleep in the morning, you will not sleep in the afternoon, you will not sleep in the evening. They will be waking your peace of mind. Now, let me just break it up on media. Everybody should know that I'm now single. Okay, Ade? Ẹ súnmọ́, mo fẹ́ break up.
Ìwọ náà ni kò sùn, mo fẹ́ sùn báyìí.
No, súnmọ́ sáyé ẹ̀.
Mi ti sùn, ayé mi mo wà yìí.
No, àyè ẹ̀kọ́, ó ti trespass. Adé.
Ayé mi bọ̀.
Adé.
Máa gírígírí ẹ o.
Ṣé ẹ̀ṣẹ̀ ni torí pé mo fọmọ Kòròdú?
Máa gírígírí ẹ o.
Dùnà, ṣẹ̀ṣẹ̀ ni pé mo fọmọ Kòròdú?
Máa gírígírí ẹ o.
Wà gírígírí ta ni tí bá fún ẹ ń ṣíkó? Ṣé ẹ̀ṣẹ̀ ni, Adé?
Máa gírígírí ẹ o.
Ṣé ẹ̀ṣẹ̀ ni pé mo fọmọ Kòròdú?
Máa fún ẹ gírígírí o.
Ó fẹ́ kí n máa regret pé mo fẹ́ Kòròdú.
Máa gírígírí o. Máa gírígírí ẹ o.
Tí n bá yaṣó pa ẹ, kò pè mí lọ́mọ àlè.
Máa gírígírí ẹ o.
Tí n bá yaṣó pa ẹ, tí n bá yaṣó, kí n fi só ba tiẹ̀ jẹ́ lórí bẹ́ẹ̀dì, sọ́pọ̀ máa lè ní mi.
Ojú ó tì àwọn ìyá máa bú ẹ pé.
Jẹ́ kó máa bú mi pé mo yaṣó. Ojú tí wọ́n gbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ giligili ìyàwó ilé.
Ìyàwó ilé tó ń yaṣó. Wọ́n á ní kò lójú tì.
Kò lójú tì pé mo so.
Ẹ.
Èmi ò lójú tì pé mo so. Màá wá jẹ́ kó mọ̀ pé mi ní tìjú níbi ká yaṣó.
Ti gbọ́.
Tiwọ́.
Ìwọ ló máa
Ìwọ gílígílí mi, tí bá ní só lórí láì ṣáàtì, kó pè mí lọ́mọ àlè.
Gírígírí ẹ.
Kémi gbọ́dọ̀. Ó yá, ó yá, ó yá.
Ṣé dáadáa.
Ó yá.
Ṣé dáadáa.
Ó yá, ò ní tìjú sórí. Tí n bá yaṣó pa ẹ́, ò ní dúró àbí kan wọ́ọ̀rì ẹ̀. Ṣe wọ́n pé ò fẹ́ kéèyàn so? Ìwọ ní tìjú, ìwọ ní
Àwọn ìyá máa wò pé ẹ̀rí ìyàwó ilé tó.
Ìwọ ní tìjú tí wọ́n sọ pé wọ́n fẹ́ dà mí láàmú. Ṣé ọkọ ilé ń dàyàn láàmú?
Wọ́n ní ẹ ò rí ẹ̀rí, ó tún fẹ́ yaṣó.
Kí ló tì mí? Ṣé ọkọ ilé, ẹ máa gbọ́ o, ṣé ọkọ ilé máa ń níyàn lára?
Obìnrin tó lè ṣerú láéláé mi tí obìnrin tó lè ṣerú kọ bẹ́ẹ̀.
O tí robìnrin tó lè sọ pé òun ń yaṣó. O mọ̀ nǹkan tó ń sọ ni. Tó bá mọ̀ nǹkan tó ń sọ, ẹ gbọ́, èèyàn máa blame pé mo só.
Obìnrin tó bá fẹ́ yaṣó ẹ, tó wà pẹ̀lú lẹ́gbẹ̀ẹ́ ọkọ tó bá fẹ́ yaṣó, á dẹ̀ rọra excuse ara rẹ̀, á dẹ̀ á lọ sí.
Ọkùnrin tó bá da, ọkùnrin tó bá da, tó bá rí pé ìyàwó òun fẹ́ dìde lọ yaṣó, ọkùnrin yẹn máa fàyàwó ìmọ̀ra pé yaṣó pa mí, olólùfẹ́ mi, yaṣó pa mí, torí pé ara ìfẹ́ ni só wà. Ìwọ ò nífẹ̀ẹ́, ò nífẹ̀ẹ́ òun ló ṣe máa ń sọ pé tóbìnrin bá yaṣó pé kò ní tìjú.
Kò tí ì sí mi tí ìrọ́bìnrin tó lè ṣerú ẹ ní gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ sí mi rí ẹni tó lè sọ pé òun wà lẹ́gbẹ̀ẹ́ kó dẹ̀ máa yaṣó tó kọ̀.
Lọ wá àwọn ọkùnrin míì, wọ́n máa sọ fún ẹ pé àwọn máa ń wóbìnrin tó máa só pa wọ́n. Ara ìfẹ́ ni só wà. Kódà gan kẹ́ máa ṣe Titanic love lórí omi, o lè ya só pa ọkọ ẹ.
Ọkùnrin yẹn ni kó wá.
Ìwọ nìkan láti wọ́n tí mo ti délé ayé mi, Adé, ìwọ nìkan lọkùnrin ti máa ń rí tó máa sọ pé òun ò fẹ́ kọ́ máa sólẹ̀ gbé òun. Èèyàn burúkú ni ẹ́.
So ọkùnrin yẹn ló wáyé kíní àbí?
Kó wáyé kíni pé ìyàwó ẹ̀ so. Àwọn kan wà lọ hospital, wọ́n ń bẹ Ọlọ́run kọ́ lè so.
Èyí ẹwọ́ tó wà lọ hospital nìyẹn. Èmi sọ̀rọ̀, à ń sọ̀rọ̀.
Ẹni tó wà lọ hospital ń bẹ Ọlọ́run kó lè so. Èèyàn wá wà lẹ́gbẹ̀ẹ́, ó só lọ́fẹ̀ẹ́.
Ẹni tó bá fẹ́ sọ.
Ó yá só lọ́fẹ̀ẹ́ náà bí ní láti bọ́ta. Ó yẹ kó o lè enjoy atmosphere gas tí mo pollute. Ẹ jọ, tí bá so, you said you love me as my husband.
Tó lè ṣeré láyéláyé, ìwọ ni ìwọ sì gbọ́ lẹ́nu.
Oh, bóyá o tí rí àwọn obìnrin tó da, tó lálùbáríkà. Ìsó lọ́ fi mọ obìnrin tó lálùbáríkà. Ìsó, ẹ̀yin ọkùnrin tá a bá fẹ́ fẹ́ yàwó, ẹ gbọ́dọ̀ fẹ́ obìnrin tó máa só pa yín. Ìsó Ní signal Láyé.
Ọkùnrin adẹ́sà lọ. Adẹ́sà lọ.
Obìnrin tó lálùbáríkà ni, torí tí ọkùnrin yẹn bá gbóòórùn ìsó yẹn, gbogbo ọ̀nà ẹ̀ máa máa là. Ọlọ́run, try ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀kí máa ń so lójú ọkọ yín, bóyá ọkọ yín sì ó ní financial difficulty, ìwọ so níwájú ọkọ ẹ̀, kọ́kọ́ ẹ̀ gbóòórùn ìsó ẹ̀, gbogbo ibi tó bá lọ á máa là. Ìsó máa ń ṣìnà là fún ọkùnrin tíyàwó wọn bá so. Bọ́ ọkọ mi ò kò lójúnú, kò ní spiritual eyes. Ọkùnrin tó bá wá gbogbo nǹkan tó bá dáwọ́lé kó yọrí sí rere.
Ẹ̀yin ìyá mi, ẹ má yà sọ́sọ́ kọ yín lẹ́nu, kò dáa o.
Àwọn ìyá ẹ̀wò ló ń ya sọ̀tọ̀ pé lọ́wọ́ wa.
Ẹ má yà sọ́sọ́ kọ yín lẹ́nu.
Àwọn ìyá ẹ̀wò nìyẹn, ó mọ nǹkan tó ń sọ. Ẹ̀gún ẹ áwà ìjàre ọláìtàn. Ẹ jọ, torí Ọlọ́run, tí bá so.
Ló fẹ́ so. Kí ni màá ṣí gbogbo window lẹ̀ wo tó àárọ̀ sílẹ̀ ayé àná.
Wàá ṣí window lẹ̀ tẹ́lẹ̀ tí bá so.
Gbogbo window pátá ni màá ṣí gbogbo ẹ̀ báyìí, òtútù màá tó wà tọ̀ fáàmù gbó òtútù àárọ̀ sí gbogbo mú ẹ.
Adé, tí n bá bójú ẹ jẹ́, kí n ba ojú ẹ jẹ́, kí n ba gbogbo ojú ẹ yamayama, sọpọ́ máa lè ní mí.
Mi tí ìròbì tó máa sọ bẹ́ẹ̀ láyé láyé.
O tí ìròbì tó máa sọ pé òun yà sọ ẹ lọ tó bá dé irú yèyé mẹ́sàn bọ́ ṣe sórí yèyé mẹ́sàn bọ́ ṣe wáyé.
Àdúrà wà tó kọ́ oúnjẹ sùn níbẹ̀ ní gbóǹfẹ̀ yà sún bẹ̀.
Sórí yèyé mẹ́sàn bọ́ ṣe wáyé, tó bá béèrè pé kí ni secret of their good marriage, wọ́n sọ fún yẹn pé ìsó ni. Tó bá dé ọ̀dọ̀ àwọn couples tí wọ́n lo 100 years anniversary, 50 years anniversary marriage, ìsó ló máa ń so. Ìwọ nìkan lọkùnrin tó máa ń sọ pé ò fẹ́ kóbìnrin so ò, torí pé ò kì í ṣèyàn gidi, ò ṣèyàn gidi ọkọ ẹ̀. Anyways.
Èmi ò tí ì rí ìyàwó lé tó sanwó iṣẹ́.
Ò lè rí.
Mi ò tí ì rí.
But ìwọ lè so.
Èmi ò tí ì gbọ́ ìyàwó lé.
Ṣé ìwọ lè so?
Mi ò tí ì rí obìnrin pé ah, ìyàwó lé ó lè yà so, àmì ò tí ì gbọ́ rí o.
But ìwọ lè so, Adé. Ó mọ̀ kan tó sọ. Ẹ wọ, anyways, mo ní wá fi problem man yìí is a problem man. Bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, tẹ́ bá ń gbọ́ problematic, problematic is a problem man. Don't believe what you see behind the cool face. Very problematic man. Mercy God Samuel. Ìwọ tó yẹ pé onídààmú ni wàhálà ẹ pọ̀. Má fọwọ́ kàn mí, yíwọ́ ẹ̀ sàn gbogbo àwọn lọ́wọ́ ẹ kúrò, gbogbo àwọn náà. Òtútù òṣìwò ló mú ẹ nínú ooru, ọ̀gbẹ́ni yíwọ́ ẹ má mo mọ̀ pé sólè lè gbẹ lọ. Adé, máa sọ pa ẹ o, máa sọ pa ẹ o, ní tìjú. At your age, ṣó yẹ kí wọ́n máa ká mọ́bìnrin ẹ? At your age ẹ, ṣó yẹ kó máa ká mọ́bìnrin, ọkọ mi? Ẹ?
Ẹlòmíì mo ká mọ́.
Going 50 at your age.
Ẹlòmíì ni mo ká mọ́, ẹlòmíì.
Ẹlòmíì ló ká mọ́, ẹlòmíì ni wọ́n ká mọ́. Ọ̀gbẹ́ni, máa fún ẹ ní máa yà sópa ẹ o, yíwọ́ ẹ̀ sọ o. At his age, ṣó yẹ kó máa ká mọ́bìnrin?
Ó ti kò yẹ o.
Ẹ?
Kò yẹ o.
Ṣé àwọn èèyàn máa wò wá pé òun àwọn tó fẹ́ ṣe ìyàwó, ó bọ́ ṣe ń ṣe ẹjọ́ tí bá sóúnjọ wedding wa, kí ló máa ṣe?
Ó jẹ́ má gbàdúrà kan tí ò dá sára ẹ̀.
Ah ah, Adé, tí n bá so níjọ wedding wa, kí n má gbàdúrà kan tí ò dá sára, kí o so kí gbàdúrà kí n má sùn mọ́.
Báàlẹ̀ máa so.
So tí bá tiẹ̀ dóná, wàhálà èso dẹ̀ tí wàá ń gbọ́n mi, mo lè máa so. Ọlọ́run wa, Ọlọ́run ogun gbọ́.
Lọ so.
Jẹ́ so, farabalẹ̀ báyìí, wàá farabalẹ̀, má sùn mọ́, má sùn mọ́, bọ́ síbi. Mo ti pa mọ́dì, mo ti pa mọ́dì, má kúrò lólè dúró, mo ti pa mọ́dì bọ́, má kà mọ́ mi, má fi nǹkan gún mi. Adé, tí bá sóúnjọ wedding wa, kí ló máa ṣẹlẹ̀? Tí bá sóúnjọ wedding wa, kí ló máa ṣẹlẹ̀?
Máa postpone ẹ ni.
Ẹ so njọ wedding gangan tá a ti ń ṣe wedding, wọ́n á sọ pé o cancel wedding torí mo ò mọ̀ nǹkan tó ń sọ.
Máa postpone ẹ.
Now mo dẹ̀ máa wá so, mo fẹ́ wu ara tó fẹ́ dá ìṣó yẹn, mo dẹ̀ máa make sure pé torí mo ti máa make sure pé mo jẹ wà.
Ṣé ń jọ yẹn?
Ẹ mo jẹ wà, ẹ̀wà yẹn máa mix ẹ̀ mọ́, máa mu milk, máa tún wá jẹ ẹyin tó ti bu. Ah!
Àwọn postpone ẹ nígbà yẹn.
Máa jẹ ẹyin tó ti bu, bóyá ẹyin tí mo ti sè láti ọ̀sẹ̀ kan, máa fi lẹ̀, máa wá jẹ ẹ̀wà olómi ṣíṣàn. Ẹ̀wà yẹn mi ní jẹ́ kó wash omi ẹ̀ kúrò. Ẹ̀wà yẹn á jẹ́ ẹ̀wà tó máa ń rùn. Máa wá jẹ ẹyin tó ti bu, máa wá mu milk lé. Ah, tó bá sọ pé fún mi lówó o, ọkọ mi, fún mi lówó, fún mi lówó o, ọkọ mi, fún mi lówó, mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ lọ rẹ́rẹ́, fún mi lówó. Tí n bá so pa ẹ́ níbi tí wọ́n sọ pé kí n wá gbowó lọ́wọ́ ẹ̀, tí n bá so pa ẹ́.
Ẹ má dẹ̀ tọ́jú owó mi. Kí ló kàn mí? Má dẹ̀ tọ́jú owó mi.
Ìwọ lójú máa tì wọ́n, máa béèrè pé kí ló tó fún ìyàwó ẹ̀ lówó.
Ẹ má dẹ̀ tó pé yaso ìpèsè ẹ̀ ń rùn.
Nínú hall.
Kí ló kàn mí?
Ó ní tìjú, àwọn èèyàn á sọ pé ó wà responsible. Ìyàwó ẹ̀ ya sódò ṣe lè fún lówó.
Ẹ jẹ́ mara.
You are not a responsible man.
Ẹ ṣé owó pè mí? Kí lóbìnrin yẹn ya síwájú yọ̀ fún?
Ó ní tìjú.
Ó tì.
Ẹ imagine, kò ní ìtìjú, ẹ wò. Ó sọ pé torí pé tèmi bá so.
Ẹ máa tọ́jú owó mi, máa tọ́jú owó mi ni.
Ṣé ọkọ lélẹ̀?
Ẹ ṣe.
Ṣé ọkọ lélẹ̀? Ẹ má fẹ́ àwọn ará kòòdù, wọn ṣèyàn gidi. Ẹ má fẹ́ àwọn ará kòòdù, wọn ṣèyàn gidi, èèyàn burúkú ni wọn. Wọ́n sọ fún mi pé jọ wẹ́ni tí bá sọ pé fún mi lówó, ọkọ mi fún mi lówó, tèmi bá wá yà so, òun máa
Gbọ́, wàhálà ìbá tọ́jú owó mi.
Ó lóun máa ní òun ò fún mi lówó pé torí pé èmi yà so.
Àwọn ọgbọ́n bá a dá ń bẹ̀.
Ìṣó tó yẹ pé ti bá yà, ìṣó tó yẹ pé ti bá yà, kó mú mọ́ra, kó sọ pé, "Ah, Olúwa ò ṣe o, jẹ́ kí ìyàwó mi sóúnjọ wedding."
Ọlọ́run ò ní jẹ́.
Kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ pé Ọlọ́run tó fún ìyàwó ẹ̀ lálàáfíà tí mo fi ya sóúnjọ wedding, tó yẹ kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀.
Ọlọ́run ò ní
Ìwọ wá sọ pé ìwọ bá ní ìwọ fẹ́ mi lówó pé èmi ya só. Ó ṣe ọkùnrin gidi náà. Ó ṣe ọkùnrin. Mi ì dẹ̀ ní sọ́ ní mù, mi ò dẹ̀ ní sọ́ ní mù.
Tí wọ́n wà yẹn.
Yá tó bá tán.
Ọlọ́dún màá ní.
Eh?
Ó ṣe kẹ̀ dandan ni.
Ìwọ tó sọ pé òfẹ́ mi lówó, màá sọ ní mù.
Mo ti gbọ́.
Dey play. Fún mi lówó o, ọkọ mi, fún mi lówó, mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ lọ rẹran, fún mi lówó, mo fẹ́ lọ sọ́jà. Wọ́n sọ pé wò ní fẹ́ mi lówó tèmi bá yà so.
Tọ́jú owó mi ni. Kọ́ ní kí ló ṣẹlẹ̀, màá ní wáyé tó fi yà só.
Ẹ mi ò dẹ́ ní ṣe bẹ̀ fún ẹbí àdẹ̀pá ẹ sí tó fẹ́ fún mi lówó torí pé mo ya. Mi ò gbọ́ rí ṣá láti ìgbà tí mo ti délé ayé mi pé ọkùnrin máa sọ pé ìyàwó òun ó máa dúró sórí. Báwọn obìnrin ṣe ń kúlẹ̀, speed ló máa fi ń kúnlẹ̀ gbowó yẹn ń jọ traditional marriage. Wọ́n kọ́ lè yaso ìsódè máa kó tóbìnrin tó kúnlẹ̀ ń jọ traditional marriage tí ò kì í yaso, tradition ni.
Dà, mo gbọ́ ọ.
Níjọ traditional marriage, kò sí obìnrin.
Gbọ́. Kó bẹ́ẹ̀ kúlẹ̀ bá kọ̀ gbọ́ kú lásán, máa ra gbé báàgì owó mi, máa ra gbé sẹ́gbẹ̀ẹ́ mi ni.
Traditional marriage, kò sí obìnrin náà tó kúnlẹ̀ síwájú ọkọ ẹ̀ tí ò so, torí pé ọmọ fi pressure yẹn kúnlẹ̀.
Wọ́n ṣe bẹ́ẹ̀ kò ṣe
Búra sórí so ara blessing of marriage ni.
Níbo
Tí obìnrin bá so ní ìjọ traditional marriage, Ìsó ara blessing of marriage ni.
Níbo ló blessing?
Ọkọ tèmi nìkan ló ètí so.
Mi ò like ẹ o.
Ó jẹ́ cancel marriage. Ẹ wọ, ẹ jẹ́ máa lọ jàre. Mo ti cast ẹ. Ọlọ́run ṣe pé ẹnu ara wọn lọ́ fi sọ gbogbo yín tí mo rí ẹ̀dá tó ń jẹ wípé èèyàn burúkú ni wọ́n, wọ́n ń ṣe èèyàn rí. Ẹ wojú wọn dáadáa tẹ́ bá ti rí wọn o. Èèyàn burúkú ni wọ́n o, wọ́n ṣòro dámọ̀ o. Ẹ wojú wọn dáadáa.
Màá gílígílí ẹ̀ ń sìn.
Ẹ wojú wọn dáadáa tẹ́ bá ti rí wọn o. Ẹ má kà mọ́ mi, ẹ ti rí, má gbó súnmọ́ jọ̀hún jẹ́, má jẹ́ kí kámẹ́rà gbé mi mọ́ ẹ. Ẹ wojú wọn dáadáa o.
Màá gílígílí ẹ̀ ń sìn.
Súnmọ́ sọ̀hún.
Màá gílígílí ẹ̀ o.
Súnmọ́ sọ̀hún.
Màá gílígílí ẹ̀ o.
Wàláì tí ìbá ya sóyẹ kó sọ pé wàhálà.
Màá gílígílí ẹ̀ o.
Ọ̀yà.
Ẹ ó yá, mo ti wọ́. Mo ti fi ẹ́ lẹ̀ o.
Ah, jẹ́ mú mọ́ra. Wàláì ṣé tí adé ti bá tú iṣu burúkú tó wà dì mí lẹ̀, o ò ní sùn lè fọ́sẹ̀ 2. Ẹ jẹ́ máa lọ jàre guys, ẹ jẹ́ ẹ lẹ́ lọ sùn díẹ̀. Atago 5 ládé ti jí ibi tàbí jọ rojọ́ ẹjọ́ kọ́tà dọ̀tí, ẹjọ́ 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 ìsọnù. This is after to 8.
Practice wedding ló ń wò.
Eh?
Ṣé mo wo owó báyìí?
Ta ló bẹ̀ wò? Kí ló kí ló jí mi fún náà? Ká má pààrọ̀ adé tó bá yẹ pé èèyàn burúkú ní wọn pé mo ń logun lánàá kí n tó sùn. Kí ló jí mi fún? Ó tiẹ̀ wo sìkúnlẹ̀ àbí àmọ́ pé ọmọbìnrin yóò sùn o, ó ti háì nínú oorun yẹn, ó ti fàájà yẹn, ó ti lọ fàáfàá.
Báwo mo ṣe bí ẹ?
Ó dẹ̀ jí mi.
Báwo mo ṣe bí ẹ?
Mo nílẹ̀ dá o, mo nílẹ̀ dá tètè mi o, Ọlọ́run rẹ́lẹ̀ dá mi o, kò sí wàhálà. Ẹ jẹ́ máa lọ sùn. Ẹ̀yin kàn fi mi rẹ́rìn ni. Ọlọ́run mọ nọ́mbà lé.